Drive TV, driving you round the world.
Ọdọọdún ní ságbórúwé o, oṣooṣù ní pèrègùn gbàwẹ̀. Lọ́dúnlọ́dún là bá mọ́bì lórí àtẹ. Lọ́dúnlọ́dún là bá mọ́bì lórí àtẹ. Ẹ̀rí pé àdúpẹ́ lọ́wọ́ ọba Olúgbọ́n, ọmọ Akínbọ̀lá Olúṣọlá Àlàó, ìgbà tó dórí òpó bàbá rẹ̀ láàrin òde, adúpẹ́ lọ́wọ́ ọba, ọjàwé olúborí. Àìmọye ní contestant tí wọ́n dupò Olúgbọ́n. Ọba Francis Olúṣọlá Àlàó, ìdílé mú ọ, ìjọba mú ọ, ìjọba àpapọ̀ mú ọ, ọwọ́ ajáwé olúborí, ọ wà nípò ọba Olúgbọ́n o. Àrẹ̀sà Oníkòyí, ọmọ wọn léńje léńje, ọba Olúṣọlá ọmọ Akínbọ̀lá, tọ́wọ́ bá ti jí máa júbà lọ àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ, oṣòwò kó jèrè, ọmọ pẹranbọrí pẹranbọfá. Ìgbà tá a wá gbèwúrà kòkó, ó tún gbewé gbá, ọwọ́ adórí ipò bàbá rẹ. Ọdún ọdún ní ọ̀sán sówó, ọ̀sán sọmọ.
Ní tí wọ́n ń ṣe lọ́dọọdún ni wọ́n máa fi ń ṣàdúrà fáwọn ọmọ wa lọ́dún dé. Kì í sọ pé àwọn ọmọ wa bí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ní àṣà wọn pa àwọn àṣà. Èmi ni ọba Alhaji Ọlọ́dẹ̀gbẹ̀lẹ̀ Olùjàdó tí ó ní Sunday local government. Máa tí mo fẹ́ gbà lórí ọdún yìí ni pé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Olúgbọ́n tuntun tó wà níbẹ̀. Kọ́dún dé, kọ́dún wọn máa lọ bí Yorùbá ti wọ́n máa dàgbàsókè. Ibi àwọ̀ bá wà kì í sí dàgbàsókè. Wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba tó wà níbẹ̀. Dàgbàsókè.
Ṣe pàtàkì ìbẹ̀rẹ̀ jíjẹ iṣu nílé wọn àti àwọn bàbá wa ti jẹ iṣu láti tí àwọn declare officially, tí ó jẹ́ bí ìgbà táwọn Christian ṣe Christmas àbí New Year, tí bí àwọn Muslim ṣe Iléyá. So ní ìṣẹ̀ǹbálẹ̀ ilẹ̀ Yorùbá, ó symbolize the beginning of another year.
Wọ́n lólúgbọ́n sọ̀rọ̀ òkìje, Àrẹ̀sà ṣeré òkìje. Olúgbọ́n ìgbà tó sọ̀rọ̀ tó kíje, ọdún Olúgbọ́n wa kò gbogbo Sunday, ọjọ́ ìsinmi tó bá ti kẹ́yìn oṣù kọkànlá, ìran Olúgbọ́n máa ń sọdún ọba Olúwatẹ́nà Òjò Akéwì ọmọ ìyá lábọ́. Mo wá béèrè, mo fẹ́ mọ̀ ní àbájọ. Ẹ mọ̀ wípé oníṣòwò lọ́ba wa Olúṣọlá, ọba Francis Akínbọ́lá, dúpẹ́lẹ́ Olódùmarè, ọba ògo kọ́gbẹ́ lárugẹ ni.
Abẹ́sẹ̀ láì jẹ́ tí béèrè, wọ́n ní ojúmọ́ tó lónú ẹ̀yin náà rí bó ṣe rí, ó dùn, ó dùn, kò sẹ́ni tí wọ́n eléyìí ó wù ẹni tó bá jẹ́ ọ̀tá ohun rere. Ó dùn bí nǹkan ṣe ń dùn, ó dára tó pọ̀. Ìmọ̀ràn tí mo ní fún àwọn ènìyàn jẹ́rẹ̀ ni pé bí irú nǹkan báyìí tó bá ń ṣẹlẹ̀, tí ẹni tó ń ṣẹlẹ̀ a lè rìn kórí ó má mi ò wọ́n tó bá tó rí àkàn dépò tó bá kù sí wa, ká kọ́ wọ́n tí ká máa fún mọ́ràn káwùjọ wa kó lè máa tẹ̀síwájú.
Inú gbogbo wa dùn láti wà ní àsìkò àdúrà sí Ọlọ́run pé wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé, láàyè, pẹ̀lú àlàáfíà àti ara líle. Tí ẹ bá kíyèsí gbogbo àwa lọ́balọ́ba tí a wà ní Sùúrùlérè, orí adé àtọrùn ìlẹ̀kẹ̀, gbogbo wa la wà níbí, àti pé àwọn ọba yòókù bíi Oníjàbàtà, Olóko, Oníjàdó, Àròyìn, Àrẹ̀gbá àti èmi náà.
Tó jẹ́ ká wà ní pé àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàrin gbogbo wa. Olùgbọ́n tó dẹ̀ jẹ́ alága wa lọ́balọ́ba sí wọ́n provide leadership tó ṣe dáadáa, ẹ̀mí ìfẹ́ sí wà láàrin ara wa, so inú wa dùn àti gbàgbọ́ àwọn Ọlọ́run jẹ́ kó pẹ́ lórí wọn.
Olúgbọ́n sáàkì òsínbàtà òjòmi ọba òdòrò. Wọ́n sọ pé yóò sọdún ọba àbí ọ̀sọdún ọba, ọdún ìbílẹ̀ ọba, ọdún ìbílẹ̀ ọba. Olúgbọ́n ọ̀sẹ̀, Olúgbọ́n akóre, Olúgbọ́n jù, Olúgbọ́n làbádé mọ̀dáàrin òde akọ́mọ́ńlà. Ìgbà tí ọ̀rẹ́ yàn tí ń bọ̀ wá tẹ̀lé Ọ̀yọ́, Olúgbọ́n ló lórí wọn. Ó mú Olúgbọ́n lọ́wọ́. Ajá kébìkíbi tí Olúgbọ́n bá ti jí kọ́ máa júbà lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́. Ikú bàbá yèyé, ikú bàbá yèyé, aláṣẹ kejì òrìṣà ilékótó mọ̀dáàrin òde. Ọ̀ranyàn ń bọ̀, Olúgbọ́n tẹ̀lé, Àrẹ̀sà tẹ̀lé, Òǹkòyí tẹ̀lé. Òrùn Olúgbọ́n o, òrùn Àrẹ̀sà, òrùn Olúkòyí. Ajá wípé tọ́ ọ bá sọdún bàbá rẹ kò ní hun ọ́. Ẹbọ jíjẹ kì í hun gúnugún, ẹran àkàlàmọ̀gbò inú ìjòkú. Olúgbọ́n sáàkì òsínbàtà òjòmi ọba òtòrò mọ̀sákẹ́kẹ́ mọ̀múrègbó ofá mọ̀ bàbàjà mọ̀múrèdí ọ̀pẹ. Ọmọ Olúgbọ́n tí bá ń jajá igbá règùn ní fọ́, ọmọ alápà tí bá ń jẹjò ìní ń jọ̀hún ìní ń jẹ bàbá rẹ, ọmọ ládòsòmù tí ń bẹ̀lẹ̀ wò. Olúgbọ́n ní sáàkì ìṣẹ́ ògbèmí adé ògbèmí mọ́dẹ́lù mọ́dáàrin òde, ọmọ pẹrẹbọrí pẹrẹbọfá abẹ̀yìnàrò gélémà gélémà. Ìyá àbàrúkú wọ́n ní bàrú ọ̀gbọ́dọ̀ sunkún, bàbá àbàrúkú wọ́n ní bàrú ọ̀gbọ́dọ̀ sòjòjò, ìyá Olúgbọ́kú wọ́n ní ọ̀gbọ́dọ̀ sunkún léńjẹ. Omi ọba ẹsẹ̀ mọ́dáàrin ìlú ọba òbí Olúgbọ́n òbí alájà àwà, ó tún wá lọ bí Olúwo ẹ̀yìnkùlé Olúgbọ́n ńlọba gbèsè ọgbà àjà wà lọ, ó délùú Ìwó, ọwọ́ àdọ̀bà kọ́ni kése. Olúgbọ́n bá ti jí kọ́ máa júbà lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́, torí wípé ṣáájú ń gbà tí ó ní wọ́n. Olúgbọ́n sáàkì òsínbàtà òjòmi ọba òtòrò mọ gbọ́njú mọmọlọ́lá ti sá kẹ́kẹ́ ogun, mọ gbọ́njú mọmọlọ́lá ti kábàjá ọgbọ̀n, èmi ọ̀gbọ́njú mọ́lá ti kàtẹ́wọ́, mo jí mo bá là lọ́wọ́ mi, ọmọ ìrẹ̀lú abẹ ọ̀tún nkọlá òsì má bẹ lọ́wọ́ ẹ̀ tí ẹ̀ rí nǹkan ni ẹ máa kí ẹ sọ̀rọ̀ mi. Olúgbọ́n ńlá kọ́mọ́ ńlá akọ́mọ́lá má bẹ ògìdẹ́kùnrin ògùnmọ̀ kàkà bàjá sẹ́wọ́rì yẹn ń jẹ ni mọ́kànlá mọ́dáàrin òde ni ọmọ ajá tútù ìbọ̀tì bí lẹ́nu ọmọ apòyìká nílé alọ́dọ̀dọ̀ rẹ̀ rẹ̀. Olúgbọ́n àgbẹ̀ má pòyìká lé mi, mo ti gé adọ̀dọ̀ mi wá wá ó di méjì màrẹ̀ta àlọ́lọ́ mi di méjì màrèjì. Ọmọ Olúgbọ́n tí bá ń jajá mo délé wọ́n ní mọ́lọ́mọ́ mọ́dáàrin òde ọmọ ọba sòrò ọba ògbèmí gbẹgẹdarí gbẹgẹdẹfà abẹ̀yàrá gẹlẹ́mà gẹlẹ́mà ìjẹ̀ní àgbẹ̀ ọmọ lè lọ́sì ojú oró ọ̀jẹ̀sẹ̀ yóò tó mi òsì bàtò jómi ọba ó tòrò Olúṣọlá omi ọba wà tòrò. Èmi la gbọ̀gbọ̀ nílé gbọ́n, èmi la fẹ́ mú bàbá mú bọ́ tó, èmi la fẹ́ mú pàjágùtẹ́rẹ́ tí iye mẹ́tún ìyẹ̀kẹ́ iye ọ̀kẹ́ ojómi ọba ó tòrò wá wá mọ̀dáàrin òde. Wọ́n ní ọmọ jẹun ìwọ ló wọ́n jẹun. Olúgbọ́n Olúgbọ́n ọba tí jẹ́sú bàbá ńlá Oníkòyí ọ̀gbọ́dọ̀ jẹ́sú pẹrẹbọrí pẹrẹbọfá ọba ó gbèmí mọ̀dáàrin òde ọmọ ọba sòrò ẹ̀yìnkùlé Olúgbọ́n ńlọba gbèsè ó délé alájà wà ọgbàdàn wo lọ ilé Olúmetere. Ẹ wá máa gbọ́ ọmọ Olúgbọ́n máa gbọ́ àjàwọ̀ ẹ̀yìn ó mú jẹ̀ ní wùmí ogun ojoojúmọ́ ó mú lè gbọ́n sún mi lọ. Tẹ́ ẹ bá kọ Olúgbọ́n ẹ bá kọ Oníkòyí bóńtàn bá kúre kò ní sùúre ni torí bá méjì kọ ogun ogun bẹ nígbó odò olúgbó ogun bàbá rẹ̀ ń bọ̀ lọ́dà odò olú ọ̀dà ọjọ́ tí ogun bàbá rẹ̀ ń bọ̀ ní pẹ̀pẹ́kulì odò ọ̀fọ̀ tó kálá ọ̀fọ̀ sì kágbẹ̀dẹ kú fún àárín ọmọ olórí ogun àrọ̀ ní gbóná gidigidẹ́rù ogun ní mọ́yà mo pọ̀ fún Ọ̀yọ́ mo dàgbà ẹlẹ̀ wọ́n ní má lọ mo láàrin òde ni akọmọ́là ọmọ ajáwé tútù bọ̀tì bí lẹ́nu ọmọ apòyìká dẹ́lé alọ́dọ̀rẹ́ rẹ̀ Olúgbàgbé mo ní ọmọ pòyìká lé mi wọ́n ti dá dọ̀dọ̀ mi ọ̀tún nkọlá òsì mábẹ́ lọ́wọ́ akọmọ́là o ọmọ Olúgbọ́n ó ti mọ̀yẹ ìjẹ ìwọ ọ̀nà ìwọ ń pápá. Olúgbọ́n sọ̀rọ̀ tiẹ̀ wò kíje, bàbá mi Àrẹ̀sà sọ̀rọ̀ tiẹ̀ wò kíje, Oníkòyí sọ̀rọ̀ tiẹ̀ wò kíje. Ìgbà tó kíje tán ó tó wá sọdún ọba àwa gbogbo èèyàn lọ́wọ́ Ọ̀ràngún lẹ́yìn láàmú ti wà ọba agbádégorí ẹ̀sìn tí mo ti ń ṣeré tí n bá wá lónìí ajẹ́ kí mo dalẹ̀ náà nù wáwá mi di méjì máa rẹ̀ ta àlọ́ mi di méjì máa rẹ̀ jì gbẹ̀gẹ̀dẹ̀ ní Olúgbọ́n ó di méjì máa rẹ̀ gbẹ̀ǹdínlógún. Tó ọba wá jayé títí má gbàgbé o, Àrẹ̀sà dúdú Àrẹ̀sà pupa bàríọ̀lá olóko mọ̀ndẹ́ àjèjì ọ̀yìn ti pọ́rọ̀dọ̀ òròdò tó bá tó wá jayé títí sọ gbàgbé ayé Adégbolú ọba tí ẹ bá Ṣe àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò Adéta Òkú adúpẹ́lẹ́ Ọlọ́run ọba ẹnìmọ̀dún mọ́sá àjà abilẹ̀rìn ọmọ eléwé ládọ́gba òròròmọ́gún ọ̀nẹ́rìn ọmọ onímọ̀dún ọgbẹ́ nìkan sọ̀rọ̀ ìmọ̀ràn nìkan jọ bọ̀rọ̀bọ̀rọ̀ ìmọ̀tẹ́ nìkan gbà asánlọ́jà sí ọba lẹ́yìn tó jọ̀dọ́gun ọ̀dọ́gun làgbà ó ní ọ̀làdé ẹni ọba tó gbọ́ ẹ̀mí rẹ̀ sí àwọn ọ̀nà mọ́sá àjà. Ìgbà tí ogun wá yí biribiri, ó yí biripọ̀ láàrin òde ni Jagunjọbí ooo, Jagunjọbí agbègbè yìí ní jagunjagun pọ̀ sí. Ẹ̀rántí Adéta, ẹ̀rántí Òkú, ẹ̀rántí Ọ̀yẹ́làbí ààrẹ wọn ń bolúgbọ́n ṣe ni ọmọ olúgbọ́n tí bá ń dájá Adéta Òkú máa gbọ́ igbá ègún ní bá ń fọ́ owó ọbẹ̀ bà lórí mi ọmọ alápàtí bá ń jẹjọ ní bá ń jọ̀hún olúgbọ́n sọ̀rọ̀ òkìje olúgbọ́n wa máa gbọ́ mo fẹ́ sídìí orin òjò akéwì ọmọ ìyá alábọ́ etí ń bá wí àwọn ọ̀rọ̀ mọ́ ẹ mọ́ pè mí lọ́mọ kékeré mọ́ Oòduà ṣẹ́ ń bẹ lẹ́nu mi Oòduà ọlọ́fin Ọbàtálá Basọ̀run Àjàká gẹ́gẹ́ tí ẹ̀ lẹ̀ Olúgbọ́n máa gbọ́ Ọ̀rànyàn Olúorógbó Ṣàngó Lákàyé aṣàkókò ọ̀tá tó ní kọ́mọ̀ bá kòkó ẹgbẹ́ tá a bá rọ́jú pèrè akọni àfidàhálẹ̀ gàràgà adúlójú ògbìgbònà rẹ̀ ń kọ́ dáná fógun yẹ òmùlẹ̀ mẹ́rú òmùlẹ̀ mẹ́rú ọmọdékùnrin ìsába àwọn ọba aládé 16 lèkìtì wọ́n mọ gbé ọ̀njà ògèdèǹgbé agbógungbòrò ilẹ̀ Ìjẹ̀ṣà akọrinlá aborípopo ayùkúlùkù àgbà àgúdú kábíyèsí omi ayé ọ̀gbọ́dọ̀ gbé ọlọ agẹmọ yóò gbọ́dọ̀ kú ní mọ̀jẹ̀sí agẹmọ tó ní ọmọ fọ̀párìn ìmọ̀tú ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀tú ìmọ̀tú ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀tú ìmọ̀tú ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀tú ìmẹ́ni ní ìgbọ́dọ̀ dọ́jú alẹ́ ọmọ owó bá kékara tó bá kékoro wà láì ìdáwọ́ ní ọmọ gbẹ̀yìn àgbẹ̀dẹ ní gbogbo baálẹ̀ ẹni bá ní òkú kí wọ́n fọwọ́ ara wọn síra wọn ẹnìkan kì í joyè ẹnìkan kì í jọba tọ́jú oníkálukú ọba pé ẹ̀kọ́ sílẹ̀ bẹ́ẹ̀ àwísẹ̀ntìfá àfọ̀jẹ́ntọ̀ Ọ̀rúnmìlà ọjọ́ tó bọ̀ rí bá fojú kàlejò ní dáa nígbà sọ ó wò lẹ́yìn rẹ pàtẹ́ ọmọ Akínbọ́lá máa fowó jagun máa fọ̀rọ̀ jagun èmi ó sì máa fàṣẹ jagun tọ́ba dọjọ́ kẹyìn Tọ́ba dọjọ́ kẹyìn kábíyèsí tọ́lọ́n bá fẹ́ dájọ́ ní tí kálukú bá gbìn ní òwú ìmọ̀tú ìmọ̀jọ́ mọ́wí lákòókò ìmẹ̀ni ẹ̀gbọ́n ìdọ́jú alẹ́ ẹwà àwọn oníròyìn wọ́n ń wá wọ́n ń gbé mi sáàrin òde ni èmi ò ní dalẹ̀ bóyá bá dalẹ̀ ò lè dalẹ̀ Olúwatẹ́lẹ̀ òjò akéwì ọmọ ìyá alábọ́ máa fẹ̀yìn tọ́ lọ́hùn máa fẹ̀yìn tọ́ lọ́hùn Olúṣọlá Àlàó máa fẹ̀yìn tọ́ lọ́hùn mọ́ bẹ̀rù àgbà.
Máa fi mọ̀ náà jagun.
Tí òyìnbó bá máa sọ ọdún ìdúpẹ́ harvest ní ọdún iṣu ìtumọ̀ Thanksgiving harvest láti dúpẹ́ fún gbogbo nǹkan ìgbìn tí ó yọ dáadáa Ọlọ́run ṣe dáadáa fún wa. Ọdún yẹn là ń ṣe wípé Olúwa Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá jẹyán. Irú kábíyèsí tí àtìgbà tí iṣu ti jáde wọn ò fẹnu kan torí wọ́n láti kọ́kọ́ ní ọdún èrè kọ́kọ́ ṣe ìdúpẹ́ fún Elédùmarè tó ṣeun iṣu tuntun ti jáde o, gbogbo nǹkan nǹkan ìgbìn ó jáde dáadáa. Lẹ́yìn tán bá ṣe ìdúpẹ́ yẹn tán ni wọ́n máa tó lè fẹnu kan iṣu àbí fẹnu kan iyán. A dẹ̀ dúpẹ́ pé ó bá wa láyọ̀ àtàlàáfíà, nǹkan ìgbìn ó jáde bó ṣe yẹ kó jáde, eku ń ké bó ṣe yẹ kó ké, ẹyẹ ń ké bó ṣe yẹ kó ké, aboyún ń bí wẹ́rẹ́, àrògùn àsáré tó pè láti bàtà ti wà lórí ìtẹ́. So ọpẹ́ ni tiwa tọ́pẹ́ ojú a dẹ̀ tí wá ṣèdúpẹ́ yẹn lé ẹnu gbogbo èèyàn ti yá sí iṣu. Tílẹ̀ ọ̀la bá máa fi mọ́ iyán la máa fi dé kábíyèsí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n wá yẹ́ wa sí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa. Ṣé mọ̀ pé màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, òun ló ṣe pàtàkì. Lẹ́yìn yẹn wọ́n ní ọba ó bá lórí gbogbo àti dúpẹ́.
Lọ́wọ́ àwọn lọ́balọ́ba wà. Lẹ́yìn yẹn wá ló wá kó àwọn tó jẹ́ ìyá àti bàbá fún wa tán yẹ wá sí. Lẹ́yìn yẹn, mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn àǹtí wa, àwọn ìyàwó ilé, àwọn tó ń dáná tí wọ́n jẹ́ kí gbogbo nǹkan lọ dáadáa, oúnjẹ kò ṣe. Lẹ́yìn yẹn ni mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn oní nǹkan ìlú tó ń mú nǹkan wá, àwọn tó mẹ́ran wá, àwọn tó mú iṣu wá, àwọn tó gbépo wá, gbogbo àwọn tó mú wá, a dúpẹ́ lọ́wọ́ àwọn tó dẹ̀ rí mú wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, torí mo mọ̀ pé ta ti ṣe harvest ọdún yìí, ta ti ṣọdún iṣu èyí ta tún máa ṣe, Ọlọ́run máa rọ̀jò bùkún gbogbo ìlú, gbogbo nǹkan tí ò tó ó máa tó, máa ṣẹ́kù. Àwọn èyí tó pọ̀ lọ́dún tó ń bọ̀, ẹ̀yin náà wá ẹ̀rí rọ̀.
À ń ṣe ọdún Olúpọ́n là ń ṣe ọdún yìí, ọdún yìí pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí festive period, àwọn àgbẹ̀ wọ́n ti lọ kó gbogbo nǹkan wọ́n ti harvest, wọ́n ti ń kórè. Ó yẹ ká fi ìmoore hàn sọ́lọ́run wípé nítorí ẹ̀ la máa fi ṣe lọ́dọọdún. Iṣu ní gbogbo ẹ̀ ní wọ́n á kó wá, á ṣàdúrà sí àdẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọdún Olúgbọ́n yìí dẹ̀ ti wà tipẹ́, láti ilẹ̀ over 900 years now. Ẹni náà gbọ́dọ̀ ti wà lórí àwọn náà gbọ́dọ̀ fi mọ́ rí ọ̀fun ìjọba. Ọdún ṣíṣú ẹ̀rọ ẹ̀rọ ẹ̀ṣin ni pé ẹni tó bá dúpẹ́ orí àná lórí mi so pàtàkì tá a fi ń dúpẹ́ nù, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọdún eléyìí. Á dẹ̀ tó ọdún tó tún bọ̀, á tún ṣe jù báyìí lọ́pọ̀lọpọ̀, á dẹ̀ tún bá wa láyé. Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lórí fún gbogbo àwọn olóyè, àwọn lọ́balọ́ba, especially ní Surulere Local Government Traditional Council ní Ọ̀yọ́ State, ní Nàìjíríà àti gbogbo àwọn èèyàn tí wọ́n wá láti ọ̀nà jíjìn láti wá bá wa ṣe ọdún. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìgbà tí wọ́n bá máa padà lọ sí ilé àti ọ̀nà wọn láyọ̀ ní máa délẹ̀ o. Irú nǹkan ayọ̀ báyìí làwọn máa fi san fúnra wa ní gbogbo ìgbà. Ìmọ̀ràn ní ṣókí ni pé àlàáfíà, ìwé mọ́ sọ pé gbàdúrà fún Jerusalem, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ wọ́n fẹ́ bẹ́ẹ̀ wọ́n ṣe rere. Ìmọ̀ràn tí mo gbàdúrà ní pé Ọlọ́run máa fi àdúrà ràn wá lọ́wọ́ kí ló tún máa dàgbà sí i. Mo dẹ̀ gbọ́ pé ìgbé àlàáfíà ló ṣe pàtàkì, àtọmọdé àtàgbà gbogbo wa gbé ìgbé àlàáfíà. Ibi tí àlàáfíà bá wà ní ìgbéga máa wà láti fi wọ́n ṣe.
Drive TV, driving you round the world.